Bí àfẹ́sọ́nà mi kò bá lù mí bíi bàrà lọ́jọ́ kan, mi ò kì í gbádùn. Bí àwọn Yorùbá bá máa wí, wọ́n á ní ìyà kì í ṣomi ọbẹ̀, kọ́lọ́un má jẹ́ ká jìyà láyé. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ arẹwà obìnrin kan, Lopez Moriza, ẹni tó ṣàpèjúwe ìyà jíjẹ gẹ́gẹ́ bí oúnjẹ àjẹpọ́nnulá èyí tó máa ń dùn mọ́ òun gẹ́gẹ́ bí ìkọ́kọrẹ́ ṣe ń dùn lẹ́nu àwọn Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ lòun gbádùn ìyà jíjẹ gidi gan gẹ́gẹ́ bí wọ́n ṣe gbádùn gbẹ̀gìrì àtàmàlà nìbàdàn. Mọ̀rísà, ọmọ bíbí ìhà ìlà oòrùn Nàìjíríà níbí yìí, ló tú àṣírí ọ̀hún lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ tá a mọ̀ sí Facebook. Ó ní níbi tí òun gbádùn kí àfẹ́sọ́nà òun máa lu òun bíi bàràdé, tí ọmọkùnrin náà kò bá lu òun lọ́jọ́ kan, ọkàn òun ò ní balẹ̀ títí tílẹ̀ ọjọ́ náà yóò fi ṣú. Obìnrin ẹran ọ̀yà yìí ṣàpèjúwe ìyà tó máa ń jẹ látọwọ́ olólùfẹ́ ẹ̀ náà gẹ́gẹ́ bí ìyà ìfẹ́ tó sì máa ń jẹ́ kí okùn ìfẹ́ tó so àwọn méjèèjì pọ̀ kó sì lè dọindọin dáadáa sí i. Gẹ́gẹ́ bó ṣe kọ sójú òpó ìkànnì Facebook rẹ̀, ó ní: "Mo fẹ́ràn ìyà, kódà ìyà lóògùn mi. Tí àfẹ́sọ́nà mi kò bá tí ì lù mí lójúmọ́, ṣe lẹ̀rù yóò máa bà mí. Ìyà ojoojúmọ́ máa ń jẹ́ kí okùn ìfẹ́ le. Ṣe lèmi pẹ̀lú àfẹ́sọ́nà mi máa ń pè é ní ìyà ìfẹ́." Gẹ́gẹ́ bó ṣe wí. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn.